Olúọ̀run ló bá ẹ ṣe. Olúọ̀run ló bá ẹ ṣe. Ìyá ìmọ́lẹ̀ Olúkóredé. Ayayọ̀mí Fábíyì. Fẹsẹ̀ lọ́kọ̀ọ̀kan kíní kan ò ní ṣe ẹ́ láéláé. Nítorí bàbá ọmọ àti ìyá ọmọ o, bóyá ẹ máa gbọ́.
You're watching Gboah TV. Kindly click on the subscribe button and the bell beside it so you get notified when we drop new videos. Thank you.
Ó ní pé a sọ bẹ́ẹ̀ fún bàbá ọmọ àti ìyá ọmọ o. Gbogbo àwọn actors tó wà níbí pátápátá ni mo kí. Látọrí bàbá wa Jídé Sòkòsòkò lọ sórí màmá Eréko o. Ẹ ṣé, mo dúpẹ́. Kẹ́mi. Ìrètí. Àbúrò mi Ṣọlá Kòsọ́kọ́. Mustapha. Ọgbọ́n everybody. Jídé. Sake Kamaru. Yẹmí my lover. Kamilu Kọ̀ǹfò. Ìyá Dábírà. Ìyá Èkó. Muyideen Lala. Lukman Raji. Ìrètí. Ìrètí Adéoyè. Kíkẹ́ Adéyẹmí. Kẹ́hìndé Adéyẹmí. Yẹmí my lover. Délé Mátì. Gbogbo yín ni mo kí, ẹ ṣé tẹ́ ẹ bá mi dìde, tẹ́ ẹ bá mi wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Corporate pictures. Jeffrey. Isola. Activist. Ìyálájé. Everything. Gbogbo yín ni mo kí lórúkọ Jésù, màmá rí yín bá lórúkọ Jésù Kristi, ẹ ò ní gbẹ dànù lọ́lá Ọlọ́run.